Fọlọ́runṣọ́ kọjá ààyè ẹ̀, adájọ́ ti ní kó lọ́ọ́ máa gbatẹ́gùn lọ́gbà ẹ̀wọ̀n. Iwájú onídàájọ́ Om Ajayi tilé-ẹjọ́ májísrèètì kan tó wà nílùú Èbúté Mẹ́ta nípínlẹ̀ Èkó ni wọ́n taari ọ̀gbẹ́ni Jẹ́gẹ́dẹ́ Fọlọ́runṣọ́, ẹni ọdún 54, tó fipá bá ọmọ ọdún 8 sùn sí. Aláròye gbọ́ pé ọjọ́ 4 oṣù kẹwàá ọdún yìí ni afurasí ọ̀daràn ọ̀hún fipá bá àwọn ọmọ ọdún 8 náà lò pọ̀ lójúlé 4 òpópónà Adégbìtẹ́ ní Mushin, ìpínlẹ̀ Èkó. Ọlọ́pàá olùpẹ̀jọ́ Paul Gọ́jì tó fojú Fọlọ́runṣọ́ balẹ̀-ẹjọ́ sọ fún adájọ́ pé kó má gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ rárá, kó sì pàṣẹ pé kó wà lọ́gbà ẹ̀wọ̀n táwọn ti mú un wá, nítorí pé àwọn gbọ́dọ̀ kọ́kọ́ mú ẹ̀dà ìwé ìpẹ̀jọ́ rẹ̀ lọ sọ́dọ̀ àjọ tó ń rí sí ọ̀rọ̀ ẹjọ́ ìjọba ní ìpínlẹ̀ Èkó, Directorate of Public Prosecution, fún ojúlówó àmọ̀ràn. Olùpẹ̀jọ́ ní, "Olúwa mi, àwọn ọlọ́pàá tẹ̀sán agbègbè Mushin ni wọ́n mú olùjẹ́jọ́ yìí wá. Lẹ́yìn tí wọ́n lọ́ọ́ fẹjọ́ rẹ̀ sùn, lójú ẹsẹ̀ ni wọ́n ti gbé ẹjọ́ ọ̀hún lọ sí olú iléeṣẹ́ ọlọ́pàá kan tó wà ní Yàbá fún ìwádìí tó péye. Gbogbo ẹ̀sùn tí wọ́n fi kan olùjẹ́jọ́ pátá ló jẹ̀bi rẹ̀, tí òfin ìlú Èkó kò sì fààyè gbà á rárá." Bákan náà ni ọlọ́pàá olùpẹ̀jọ́ fi àwọn ẹ̀rí kọ̀ọ̀kan hàn tó fi hàn adájọ́ ilé-ẹjọ́ náà, èyí tó sọ pé fúnra Fọlọ́runṣọ́ ló sọ fáwọn ọlọ́pàá pé òun fipá bá àwọn ọmọ náà lájọṣepọ̀. Nígbà tó máa gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀, adájọ́ ní kí wọ́n lọ́ọ́ fi olùjẹ́jọ́ náà sọ́gbà ẹ̀wọ̀n títí ọjọ́ tí ìgbẹ́jọ́ náà tó fi máa wáyé. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.